Dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dára ni mo bá yín. Ẹ gbà mí, ẹ̀yin èèyàn. Ọmọ mi Àyìnkẹ́, òun ni mo bá ló bá mi sọ̀rọ̀ láàárọ̀. Mi mo bá ní, "Àyìnkẹ́ ò kí ń sùn ni." Ló bá ní pẹ́pẹ́sẹ́ kan, àwọn daddy ló fọwọ́ ló jí òun, ò kí ń láì kéèyàn máa jíun sílẹ̀ lójú oorun. Mo ní, "Jí ẹ sílẹ̀ lójú oorun bíi ti báwo?" Ó ní daddy fẹ́ dóbò ní wọ́n bá jíun sílẹ̀. Mo ní, "Ó wá pàpà fún wọn lóbò." Ó ní kinní kan náà ti jíun lójú oorun. Ẹ ó ní ṣé òun rúbọ, òun gbé, òun rúbọ òbò wá sílé ọkọ ni. Wọ́n á ní, "Kí ló wá rúbọ wá sílé ọkọ o?" Ó ní ṣé òun rúbọ òbò wá sílé ọkọ ni àbí òun rúbọ okó dídó wá sílé ọkọ? Mo ní, "Kí ló rú wá sílé ọkọ?" Ó wá jẹ́ kórí mi gbóná. Mo ní, gbogbo ẹ̀yin ìyàwó lé tẹ́ ẹ, gbogbo ẹ̀yin ìyàwó lé tẹ́ ẹ fẹ́ ọkùnrin tó dáa, tẹ́ ẹ fẹ́ ọkùnrin tó ń ṣojú ìṣe ẹ̀, tẹ́ wá tó bá máa pè yín lọ, tó máa pè yín ní àárọ̀, tẹ́ máa sọ pé ẹ lọ ṣiṣẹ́, ó rẹ̀ yín, ẹ ní jèrè iṣẹ́ yín o. Iṣẹ́ yẹn ẹ máa ṣòwò ṣọ́ọ̀tì ni. Gbogbo ẹ̀yin ìyàwó lé tẹ́ ẹ bá ń fi òbò ṣàwọn sí ọkọ yín tó wà responsible, stroke máa mú yín lórí òbò. Ẹ máa ní stroke of the vagina, ẹ máa ní stroke orí òbò, awórópó máa mú yín lóbò ní. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ ẹ ń fi òbò ṣàwọn sọ́kọ, gbogbo ẹ̀yin ìyàwó ilé, ẹ máa ní invisible kókó nínú ọmú tẹ́ ẹ ń fi òbò ṣàwọn sọ́kọ. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ ẹ ń parọ́ mọ́ ọjà, tẹ́ ń parọ́ mọ́ iṣẹ́, tó máa fọwọ́ kàn yín, tẹ́ máa ló ti rẹ̀ yín, ní agbára Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí mímọ́ bá mi fi stroke ojú òbò dá yín lọ́lá. Á bá mi fún yín ní kókó nínú ọmú, á bá mi jẹ́ kí ìròbó kó yọ nínú fùrọ̀ yín. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ ń fi òbò ṣàwọn sọ́kọ, gbogbo ẹ̀yin ọkọ lé tẹ́ ẹ wá lọ ń tì torí mi ò ní, Ọlọ́run ò ní pa ọkọ yín láti dóbò mi o bọ̀ ẹ. Gbogbo ẹ̀yin ọkọ lé tẹ́ ẹ pa òbò ìyàwó létí nítorí òbò tẹ́ ẹ dó ń ta, ní àṣẹ Ọlọ́run òòṣà òkè, ọba tó láyé lọ́run, gbogbo ìgbà bẹ́ẹ̀ bá ti ń gbàtà báyìí, tẹ́ ẹ ti tẹ́ bá ń dóyàwó lé yín dáadáa, ẹ Ọlọ́run ò ní fi àìsàn tí mo fẹ́ sọ yìí, kò ní fi kàn yín. Bọ̀ gbogbo ẹ̀yin ọkọ lé tẹ́ ẹ dóyàwó lé yín mọ́, tẹ́ pa òbò ìyàwó lé yín tì nítorí òbò tẹ́ ẹ dó ń ta, àìsàn bíi tẹ̀sọ́, Ọlọ́run á bá mi fún dá yín lọ́lá. Ọlọ́run á bá mi fi tẹ̀sọ́ dá yín lọ́lá. Tẹ̀sọ́ tó yẹ pé ẹ bá ti dé ta báyìí, okó yìí ò ní le. Ọlọ́run á bá mi fi diabetes tí kì í jẹ́ kókó le, Ọlọ́run á bá mi fi dá yín lọ́lá. Ọlọ́run á bá mi fi high blood pressure tó máa ń pa okó, Ọlọ́run á bá mi fi dá yín lọ́lá. Gbogbo ẹ̀yin ọkọ tẹ́ ẹ pa òbò ìyàwó létí nítorí òbò míì tẹ́ ń do tí wọ́n ní kẹ́ má do, gbogbo ogun tẹ̀sọ́, Ọlọ́run á bá mi fi dá yín lọ́lá. Níbi tẹ́ ẹ bá ti ń ṣe doggy níta, tẹ́ ẹ ṣe nínú ilé, bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe doggy, Ọlọ́run á bá mi fi heart attack dá yín lọ́lá àti stroke. Gbogbo ẹ̀yin ọkọ lé tẹ́ ẹ pa òbò ìyàwó ilé yín tì, tẹ́ ẹ dẹ̀ ń dó, tẹ́ ẹ ń dóbò mí ń ta, tẹ́ ẹ wá pa wọ́n tì. Oní 9 months wà lọ́wọ́ mi tó ń sunkún sí mi lọ́rùn, oní one year. Àníbi tẹ́ ẹ bá ti ń ṣe doggy báyìí, Ọlọ́run máa fún yín ní stroke. Stroke máa mú yín látòrí oko yín débi ẹsẹ̀ yín. Tẹ́ṣọ́, Ọlọ́run bá mi fi tẹ́ṣọ́ dá yín lọ́lá. Gbogbo ẹ̀yin ọkọ lé tẹ́ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á fi tẹ́ṣọ́ dá yín lọ́lá. Gbogbo orí ọmú yín máa máa korò ní ewúro láti ìsàlẹ̀ ọ̀run. Ọlọ́run á sọ̀ kalẹ̀ sórí ọmú yín débi pé tí obìnrin ìta bá ti gbẹ́nu sórí ọmú yín báyìí, ó máa máa korò bí ewúro ni. Lágbára Ọlọ́run, wọ́n á mú okó yín títí títí tí kò ní le. Ọlọ́run á bá mi fún yín ní tẹ̀ṣọ́. Diabetes òjijì á gbé yín, high blood pressure tó máa ń pa okó á gbé yín. Bẹ́ẹ̀ bá ti ń ṣe doggy báyẹn, máa ní stroke lójijì. Ìwọ tó bá jẹ́ ọkọ ilé tó pa òbò ìyàwó ẹ̀ tì, mi ní kó má dóbò tó bá fẹ́ dóbò ta, provided tó bá protect ara ẹ̀, tó dẹ̀ jẹ́ kí tìta kó patilé lára. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń ṣe tí tìta ń pẹ́ patilé lára, bó ṣe máa rí fún yín ni mo ṣe sọ yìí. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tó jẹ́ pé ẹ̀yin lẹ ti ọkọ yín síta, tẹ́ jẹ́ kí òbò ilé kó rùn sí wọn, àbí tó yẹ pé tí ọkọ yín bá lè lóru, ẹ máa ní orí ń fọ́ yín, ẹ máa nítorí pé ẹ ṣe jà ìjọ, bẹ́ẹ̀ bá ti ń kọ oorun fún ọkọ tó wà responsible, ẹ máa máa jẹ gbèsè ni. Ẹ máa jẹ gbèsè. Stroke máa mú yín lórí òbò. Ẹ òbò yín máa dí bí tàdán, ìròbó máa yọ nínú fùrọ̀ yín, kókó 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 tẹ́ ẹ̀ ní mọ ìtumọ̀ ẹ̀, ó máa yọ lórí ọmú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń fìyà òbó jẹ ọkùnrin tó wà responsible, tó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ lórí yín lórí.
Bó ṣe máa rí fún yín nìyẹn. Even kọkùnrin kó má ní agbára àti ṣẹ̀tọ́ ẹ̀ léyìn lórí, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ kó wà responsible, tẹ́ ẹ̀ ń fi òbó jẹ́ níyàpó ti rẹ̀ yín, ọjà tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ yẹn máa máa jẹ gbèsè ni. Ẹ gbowó nápò, ẹ̀ ní rí san. Ẹ gbowó gbọ́múlé láńtà, ẹ̀ ní rí san. Ó dìgbà tẹ́ bá fi òbò kẹ́ ọkọ yín. Ìjọ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní fi òbó kẹ́ ọkọ yín, ìjọ náà lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa tàtà jèrè. Ẹ tajà kékeré, ẹ jèrè ńlá. Ẹ ṣiṣẹ́ bí èèrà, ẹ jẹ̀jẹ̀ erin. Bẹ́ẹ̀ ló ṣe máa máa rí fún yín tẹ́ ẹ bá fi òbò jọkọ yín níyà. Ẹ ní ní ròbó, ẹ ní ní stroke. Bọ̀ ìjọ tẹ́ bá ti ń fi òbó jọkọ yín níyà, ẹ máa ní stroke orí òbò. Stroke máa mú, ó máa mójú òbò yín, ìròbó máa yọ ní fùrọ̀ yín, kókó máa so mọ́ ọmú yín, ẹnu yín máa máa rùn, fùrọ̀ yín á máa rùn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ orun fún ọkùnrin tó wà responsible, bó ṣe máa rí fún yín nìyẹn. Àyìnkẹ́, tó o bá lọ túbá, kó o wẹ̀ fúnra ra ẹ. Gbogbo ẹ̀yin Àyìnkẹ́, ẹ̀yin Làbákẹ́, ẹ̀yin Bàṣírá, gbogbo ẹ̀yin Táyọ̀, ẹ̀yin Olúwatóyìn, ẹ̀yin Múlíká tẹ́ ń gbé òbò pamọ́, stroke máa mú yín lóbò, ìròbó máa yọ́nu fùrọ̀ yín. Gbogbo ẹ̀yin Múlíká, gbogbo ẹ̀yin Rábíàtù, gbogbo ẹ̀yin Táyọ̀ àti gbogbo àwọn tí tẹ́ ẹ bá fọ́, gbogbo tẹ́ ẹ bá ti gbóbò pamọ́ tí fún ọkọ yín tó jìyà lórí òbò yín, stroke máa mú yín lóbò. Ẹ máa yọ̀rọ̀bó ń fùrọ̀ ni, ẹ máa ní kókó nínú ọyàn. Ọjà tẹ́ ń parọ́ mọ́ yẹn, ẹ máa jẹ gbèsè, ẹ gba mọ́gbọ́múlé máa ń ta, ẹ ní jèrè lórí ẹ̀. Ìjọ tẹ́ ẹ bá ti ṣe normal, ìjọ náà ẹ máa tàtà jèrè, ẹ máa ṣòwò, ẹ máa jèrè, ẹ máa bólóde eré pàdé, ẹ ṣiṣẹ́ bí èèrà, ẹ máa jẹ̀jẹ̀ erin. Bọ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa ní stroke lóbò, ìròbó máa yọ ní fùrọ̀ yín, ọmú yín máa ní kókó. Lágbára Ọlọ́run, fùrọ̀ yín á máa rùn. Bẹ́ẹ̀ bá sọ báyìí, ó máa dàbẹ́ ni wípé òkú kú ni. Gbogbo èèyàn lọ iṣó yẹn máa iṣó atẹ́ òun wí fún ní tẹ́lẹ̀, ó máa ń tẹ iṣó atẹ́ òkè wú ní fún ní tẹ́lẹ̀, ó máa yọ píún ni. Ẹ máa máa só tí fùrọ̀ yín ò ní ní control. Ẹ máa fojú òbò só, ẹ máa fi fùrọ̀ só. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń kọ orun fún ọkọ yín tó wà responsible. Ṣé wàá rí gbogbo ẹ̀yin ọkùnrin náà, ẹ máa tẹ́ bá ti ń ṣe doggy, orí doggy lẹ ti máa ní stroke. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa òbò ìyàwó tì láì nídìí, tí kìí ṣe pé bí àwọn ọgbà fún yín, tó jẹ́ pé tìta yẹn gbádùn mọ́ yín lẹ̀ ṣe ṣe tilé mọ́, ẹ máa ní stroke láì, ẹ máa ní stroke tẹ́ bá ti ń ṣe doggy. Ẹ máa ní stroke, ẹ máa ní diabetes tó máa gba okó lọ́wọ́ yín, ẹ máa ní blood pressure tẹ́ pé oògùn ẹ máa ba okó yín jẹ́, okó yín ò ní le. Ọlọ́run máa bá mi fi tẹ̀sán bá yín jà. Ire o. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Àyìnkẹ́ Gold, tó bá lọ ṣe normal, oorun tó o fẹ́ sùn yẹn, kó o padà lọ jí fúnra rẹ̀ lóru, kó lọ tẹ́ òbò sílẹ̀ fún brọ́dà mi. Máa sọ pé kí òbò ẹ kó lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Máa sọ fún ẹ pé kó bu ẹ kó fi ẹ́ lẹ̀ sáyé lọ. Dàbọ̀.